Ẹ pẹ́ lórí oyè. Ẹ pẹ́ tọ́lá ìwọlá ti fẹ́.
Àṣẹ o, ẹ máa ṣàṣẹ.
Ẹ ṣe 50 ọdún. Ẹ ṣe ju 50 ọdún lọ. Kábíyèsí Onjo ti òkè ọba Mustapha. Ọba dáadáa ni ẹ́ látijọ́ tó ti dé orí àpèrè àwọn bàbá rẹ̀. Ìlọsíwájú nǹkan dáadáa nínú òkè òkú. A jọ bẹ̀rẹ̀ gbogbo a máa ṣe wàhálà kó lè dá fún àwọn lọ́balọ́ba. Ojú rẹ̀ sì ti rí dáadáa, ojú rẹ̀ ó máa rí dáadáa náà ni. Wàá pẹ́. Gbogbo lọ́balọ́ba tó wà ní ìdílé ìdárúkọ yín tán. Ẹ̀sìn tẹ̀ wá. Gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì lóbìnrin lọ́kùnrin tẹ wà bí mo kí yín.
Àwọn náà kí bàbá o.
Mi lè dá akọ yín lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan torí àsìkò. Tí ẹ wá darapọ̀ mọ́ wa láti ṣe ayẹyẹ fún èèyàn wa, olólùfẹ́ wa, pàtàkì kan nínú àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá tó ń gbé àṣà wa. Àwọn nǹkan mèremère tí àwọn bàbá wa fi sílẹ̀ fún wa, tí wọ́n gbé lárugẹ tí wọ́n jẹ́ kó parẹ́. Tó jẹ́ kí àwa Yorùbá yàtọ̀ sí ìran míì ni tí àwọn òyìnbó mú ní ọ̀kúnkúndùn ní culture, tradition àti heritage wa tó lé ju gbogbo nǹkan míì lọ tí Ọlọ́run ò ní jẹ́ ká sọnù. Nígbà tí tó sọ̀rọ̀, ẹ bá dìde. Inú mi dùn pé inú àwọn obìnrin tó lámìkara tó wà ní òkú léde, ìyàwó deputy governor, igbákejì gómìnà wa, Engineer Rauf Ọláníyan, ó wà ní tó jẹ́ ìyàwó rẹ̀. Professor ni a ti pàdé nígbà tí ọ̀kẹ́rẹ́ tó ń ṣe ọdún oko. Ó fi yé wa pé tá a bá sọ àwọn nǹkan tí Ọlọ́run fi dá tó dá fún wa tá a lò, tá a bá sọ gbogbo nǹkan la sọ. Lẹ́nìí, a fẹ́ pọ́n ọmọ wa Àlàbí Ògúndépò tó ń ṣe 80, 80 years ní orí ẹ̀fẹ̀. A sì fẹ́ dá lọ́lá láti lọ́ọ̀ṣì ìwé kan, a fi kan lọ́lẹ̀ nípa rẹ̀. Ẹni tó sì kọ̀wé náà, ẹ máa gbọ́ orúkọ ẹ̀ lẹ́nu ẹni tó yẹ kó sọ jáde. Ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ Yorùbá tó tún fẹ́ rí àǹfààní. Kí ni àtòrí ẹ̀ wá àwa lọ́balọ́ba? Ṣé gbogbo ẹni tó bá ti ń sọjọ́ bí láàjókòó láwọn fi ẹsẹ̀ ṣe bẹ́ẹ̀? Aláti máa sa ẹ̀sà láti máa jẹ́ pé ìjókòó tá a bá fẹ́ fi hàn yóò ní ìtumọ̀. Nígbà tí èsì pé a wà á jẹun bí, àní wá mu, àní wá gbowó. Ṣùgbọ́n bí tí Aláàfin bá jókòó, tọ́kẹ̀rẹ̀ wà lápá àlàáfíà rẹ̀ tí ó yí òtútù tó wà lápá ọ̀tún rẹ̀ láti mọ̀ pé nǹkan náà gbọgbọ́n. Nígbà táyà bá òkè ẹni tó tó kí Àtìbà, Aláàfin Àtìbà, ó fi rìn mí kàkí. Ìkàkí tó rìn mí ni pé kí n rántí pé àwọn bàbá kan ló lo ibi tí mo lò yìí. Ẹlòmíì ló tó lò lọ́la. Kí lèmi ṣe láti lo ipò náà? Ǹjẹ́ mo lo ipò náà lọ́nà tó tọ́? Mo fẹ́ kí n dìde, kí n báwọn èèyàn sọ̀rọ̀ láti ẹ̀ kí wọ́n mọ̀ pé Èdè wa Yorùbá tá ń fọ̀ yìí, etí mẹ́hẹ̀. Díẹ̀ nínú àwọn tó jẹ́ màmú pàápàá wọ́n ń ṣe àṣìṣe. Tí bá ti ń sọ Yorùbá lọ, wọ́n máa fi èbó bọ̀. Èbó ò ní sọ̀rọ̀ kó Faransé bọ̀. Àdúgbò yìí, bóyá èdè náà kò ṣeé sọ fún wọn àbí kò fẹ́ lẹ́nu wọn mọ́. Aláti ṣe èdè Yorùbá kó jẹ́ wọ́nrán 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 àgbọ̀dọ̀ má mójú mọ́ láti. Ẹ bá ń sọ̀rọ̀ lẹ́yìn ọmọ wa, you see, you get it. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn. Sọ Yorùbá pọ́nbélé, òyìnbó pọ́nbélé, Yorùbá fẹ́ kí ìlú ìmọ̀lẹ́. Nǹkan wà tá à ń gbàgbé ilẹ̀ Yorùbá o. À ń gbàgbé oríkì àwọn bàbá ńlá bàbá wa. Èmi lè kí oríkì ìyá mi. Ilé ìyá mi mo lè kí. Ilé bàbá mi mo lè kí. Ilé ìyá bàbá mi mo lè kókì rẹ̀.
Ọkú bàbá.
Ìyá tó bí ìyá bàbá mi, ìyá tó bí ìyá mi, ìyá tó bí ìyá ìyá mi, mo lè kóríkì rẹ̀.
Ǹlẹ́ bàbá, mo jẹ́rìí.
Tó jẹ́ ó gba Aláàfin jáde bá ní nǹkan tí Yorùbá ní ìta ní. Gbogbo àwọn ará tó kó pé ló lọ yunifásitì Ìbàdàn ní wa. Ó ti jáde NCE. Lọ́nà ló ti jáde WAEC. Tó bá mú ẹ̀ kó ibi tí a bá lọ, ibi tí a ti lọ lágbàáyé, wọ́n máa ń sọ Yorùbá àti èbó. Yá ẹni tó mọ̀ wọ́n ó sì sọ orí ó lè kí oríkì Aláàfin. Aláàfin tó ti jáde lọ́dún Èkó. Aláàfin tó tẹ̀lé Ọ̀yọ́ mẹ́ta ó lè kí. Ó lè kí Adéolóyè tó jẹ́ bàbá bàbá mi. Bàbá fẹ́ ṣeré
Ẹ̀sìn kábíyèsí o.
bá ṣeré àṣà wa yóò fi ṣe parun. Yóò fi ṣe gbogbo àwọn tó ní tó di ògúnlé bàbá yìí. Adóbi ewé lè tó ti gbé báyìí. Ẹni tó bá mọ̀ ẹni tó lẹ́nu á da owó bò ní. Ó jẹ́ kan nínú àwọn tó ń gbé àṣà Yorùbá ga. Dákun, wọ́n fi ìwé ìdákẹ́ ní kí n má sọ̀rọ̀. Tí Àlàbí Ògúndé Ògúndé ti jẹ́ ló jẹ́ ẹni tó dánilẹ́kọ̀ọ́ ló sọ fún wa. Tí wọ́n bá yọ, ǹjẹ́ a ní ìrọ́pò wọn? Nínú Adébíyẹ bá yọ, ǹjẹ́ tó dàgbà ẹ̀? Ó fẹ́ẹ̀ má sí ọba ilẹ̀ Yorùbá tí wọ́n ti pàtàkì Adébíyẹ owó rè. Torí wọ́n sì máa bọ̀. Irú làákàyè bẹ́ẹ̀, irú àjókòó láti wọ àkíní tó jẹ́ nǹkan ìdílé gbogbo wa nílẹ̀ Yorùbá. Kò gbọdọ̀ parun o. Mo fẹ́ pè é níjà kan, gbogbo tẹ́ ẹ bá ní. ₦5, ₦3, ₦20, ₦100, ₦200, ₦1,000. Tẹ́ ẹ bá fi ilẹ̀ ẹni tere èjì tere làwọn fi wí. Afẹ́fẹ́ ẹ bá ní yẹ Àlàbí Ògúndé ẹ bá ní yẹ. Èmi mọ̀ ní ẹni tó jẹ́ ẹni tó jẹ́ lákìtàn. Mo sì pé kó tó kúrò ní Òṣogbo. Ó wá dá tó máa ṣe rẹ́kọ̀dù tó dá rẹ́kọ̀dù lẹ̀. Àjọ jókòó. Ó wà ní ẹni tí a lè máa jọ sáré ju àjọ sáré àjọ gbogbo ẹ̀ káàkiri. Gẹ́gẹ́ bí Aláàfin, mo ní etí, mo ní ojú, mo ní ìgbóòrùn ká máa gbóòrùn kan tí mo fi lè mẹ́ni tí ìgbésí ayé rẹ̀ máa da. Ń bá mo kò lóṣogbo. Ọkọ̀ tí ó kọ́kọ́ lò nígbèsí ayé ẹ̀, èmi mo kọ́kọ́ rà fún.
Ẹ̀sìn kábíyèsí o.
Jẹ́ kí ayé mọ bí ayé mọ tọ́lọ̀ fún ẹ̀, jẹ́ káyé mọ̀. Tó bá jókòó tó lọ ṣeré fún ìyàwó ọ̀ní mọ̀.
Ọ̀yẹ̀ wa mọ̀ rẹ́kọ̀d tí ó kọ́kọ́ ṣe. Tí ó kọ́kọ́ ṣe fi ló kọ́kọ́ ṣe. Ìjó 4 5 4 5 4 4 4 5 0 5 ló kọ́kọ́ rà láti bẹ̀ Ọlọ́run ti bẹ̀.
Lọ́wọ́ lọ́gbà ayé bàbá mi ò kà sọ̀rọ̀.
Ní sùúrù.
Tèmi ní ká lè rọ àtẹ̀dá ọmọ olùkìtì bí ọmọ gbadé.
Ọjọ́ lọ ní sùúrù.
Bàbá mi ṣe kábíyèsí fọláàfin.
Ògúndépò yìí ọdún lọ lórí rẹ̀. Tí ẹ bá ti tó 70 tó tó 80 tó gbà pé Ọlọ́run kẹ́hìn nílẹ̀ Áfíríkà láwọ̀ dúdú. Àwọn tó jẹ́ ìjọ tí mójútó àlàáfíà yìí WHO tó wà ní Amẹ́ríkà, wọ́n ní lifeline tí àwa èèyàn dúdú ní 54. Nígbà tí kọjá.